Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá àti akọni ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Ige Gani Adams, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan ńlá tí ẹgbẹ́ Oòduà People's Congress (OPC) lábẹ́ tí wọ́n ti gbé ṣe, tó sì jẹ́ pé kàyéfì ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn pé àwọn ẹgbẹ́ OPC ti ṣàṣeyọrí ńlá tó bẹ́ẹ̀ lábẹ́ Gani Adams nígbà tó lọ ṣí aṣọ lójú eegun nǹkan ìyẹn ilé ẹgbẹ́ òṣèlú ilé ẹgbẹ́ OPC tí wọ́n kọ́ sí agbègbè Ìkẹjà, èyí tí ó jẹ́ kó di mọ̀ pé òbítíbitì owó tó jẹ́ tó ń súnmọ́ bílíọ̀nù 1 náírà ni àwọn fi parí ilé ọ̀hún. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní Ààrẹ Gani Adams ló kó àwọn èèyàn jọ sí ìlú Èkó lágbègbè Ìkẹjà níbi tí wọ́n ti ṣí ilé tuntun fún ẹgbẹ́ OPC, ibi tí wọ́n yóò máa lò fún ọ́fíìsì ẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ wípé owó tó lé tó súnmọ́ bílíọ̀nù 1 náírà ni làwọn ná sí ilé náà, àti pé láti àsìkò náà lọ ibẹ̀ ni làwọn yóò máa lò fún ọ́fíìsì OPC àti ẹgbẹ́ Oòduà Progressive Union (OPU) àti Olókun Festival Foundation (OFF) àti ẹgbẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá South West Security Stakeholders Group. Àwọn tó wà níbi ayẹyẹ tó ti ṣí ọ́fíìsì ẹgbẹ́ OPC tuntun náà, àwọn mà ní Kábíyèsí Ọba Akeem Àgbàòsí Ewé Òbájà àkọ́kọ́ tó jẹ́ Alágùdà ti ìlú Àgùdà ní ìpínlẹ̀ Èkó, Ọba Olúṣẹ́gun Benson tó jẹ́ Olójòdú ti Òjòdú ní ìpínlẹ̀ Èkó, àwọn náà wà níbẹ̀, tó sì jẹ́ wípé Gani Adams wá jẹ́ kó di mọ̀ pé láti ọjọ́ táwọn ti ń dá ẹgbẹ́ OPC sílẹ̀ ètò yóò pé 30 ọdún, àwọn kò ní ilé ẹgbẹ́ gidi kan ní pàtó. Ó ní láti ayé ìgbà táwọn wà lágbègbè Palm Avenue tó wà lójú ọ̀nà Ìkòròdú sí Yaba ní ìpínlẹ̀ Èkó, àti ìgbà táwọn lọ sí Onípàánù, táwọn tó lọ sí Palm Grove, káwọn tó lọ sí agbègbè John Olúgbò Street ní Ìkẹjà. Ó ní àwọn kò ní ọ́fíìsì kan táwọn lè pè ní tàwọn, ṣùgbọ́n tó lógun ti ṣẹ́ báyìí, tó sì ní àṣeyọrí ńlá nínú ẹgbẹ́ OPC ti ṣe lábẹ́ òun báyìí. Gani Adams tún wá kéde ìròyìn ayọ̀ pé ẹgbẹ́ OPC òun ò dúró sórí eléyìí, ó láwọn tó ti ṣe àwọn àṣeyọrí ńláńlá míì káàkiri ilẹ̀ Yorùbá, nítorí pé gbogbo ilẹ̀ Yorùbá làwọn fẹ́ ní ọ́fíìsì àti gbọ̀ngàn ayẹyẹ sí. Ó ní fún ìdí èyí àwọn ti kọ́ gbọ̀ngàn ayẹyẹ tí yóò gba èèyàn 800 800 capacity hall sí agbègbè Olúṣọ̀gá Street ní Mushin ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ló láwọn tó ti kọ́ ilé ìtura kan sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó sì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn yóò ṣe káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí àṣeyọrí tí Gani Adams kà sílẹ̀ yìí, tí wọ́n sì rí àdúró owó tán fi gbé iye kalẹ̀ iná kan sára sí i, tí wọ́n sì ń sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ wípé ẹgbẹ́ OPC lábẹ́ wọn ń ṣe àwọn nǹkan ńlá tó tó bẹ́ẹ̀ gidigidi.